Olóyè Laji Abbas ti sọ̀rọ̀, wọ́n ti sọ ipò tí Olúwo wà láàrin àwọn ọba. Kí ni ipò tí wọ́n gbé Aláàfin Ọ̀yọ́ tuntun sí? Ipò wo ni Ọọ̀ni of Ifẹ̀ ní lọ́sùn níbi tí Olúwo ti jọba gangan? Ẹ wò ó, ẹ̀kan kínú fọ́nrán yìí o. Laji Abbas tú gbogbo ẹ̀ kalẹ̀ o. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ ńgbà náà tí wọ́n fi fẹ́ máa yọ àwọn ọba ń sẹ́tìn nígbà ayé Abacha? Kí ni àwọn ìgbésẹ̀ tí àwọn ọba Aláàfin àná tí wọ́n gbé lórí ọ̀rọ̀ ipò ọba ní ilẹ̀ Yorùbá? Gbogbo ẹ̀yin àgbà Yorùbá, gbogbo ẹ̀yin ọba Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́ èyí tí Laji Abbas sọ yìí o, nítorí pé ó ní agbára, nítorí pé wọ́n ní bọ́mọdé ò bá bá àrọ́bá, wọ́n ní yóò bá bá ìtàn, yóò bá àrọ́bá, àrọ́bá sì rèé, ọ̀nà ní bàbá ìtàn. Ẹ gbọ́ ohun tí Laji Abbas sọ lẹ́kùnrẹ́rẹ́ nípa ìpelepele àwọn ọba tó wà. Ẹ o, àwọn wo ní first class, àwọn wo ní second class, àwọn wo ló jẹ́ first class ní ìlú tí wọ́n ti jọba gangan, báwo ló ṣe jẹ́, ipò wo ni wọ́n fi Ọọ̀ni of Ifẹ̀ sí, ipò wo ni wọ́n fi Aláàfin sí? Ọ̀rọ̀ ń bẹnu fọ́nrán yìí.
Nílẹ̀ Yorùbá, aláwọn first class ọba nílẹ̀ Yorùbá, a sì wá láwọn ọba tó tẹ̀lé wọn. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bàbá wa Ọ̀nìrìṣà lólórí ọba, òun sì ni alága àwọn lọ́balọ́ba. Àwọn ọba márùn-ún wá ń bẹ tí wọ́n mú tẹ̀lé wọn. Ọba márùn-ún ń bẹ tó ṣe pé wọ́n mú tẹ̀lé wọn. Olúwo ń bẹ lára wọn tó ṣe pé àwọn ni igbákejì Ọ̀ọ̀ni. Olúwo ń bẹ ń bẹ, Olúfọ́n ń bẹ ń bẹ, ó dà pé bàbá Ọwá Iléṣà ń bẹ ń bẹ, ó dà pé ó kù ọba wa kan, ṣé èsè ọba Ìgbàjọ àbí ta ni? Torí lẹ́yìn ìgbà yẹn wọ́n tún wá mú àwọn míì, wọ́n mú àwọn mẹ́jọ míì mọ́ wọn tó tún wá jẹ́ 13. Wọ́n tún mú àwọn míì mọ́ wọn tó jẹ́ 13. Gbé ìbẹ́nu gìsẹ́ẹ̀tì ni gìsẹ́ẹ̀tì wọ́n fi mú un pé tí wọ́n ṣe èyí ò sọ wípé ipò ọba kan ó ju tọba kan lọ lẹ́yìn bàbá wọ̀ nírìsà àtàwọn ọba tó ṣe pé wọ́n jẹ́ ọba orílẹ̀ tá a mọ̀. Olúfọ́n ni, Ọ̀ràngún ni, bàbá wa wá Òbòkun Àdì, àwọn ń dúró. Àtúnláwọn ọba míì bí wọn ò bá mú aláwo mọ́, ẹwọ́dún aláwo, ìlú awó, adé awó, ó jìnnà sí Tolúwo. Tí wọn ò bá mú ara mọ́, ìlú ara, adé ara, ó jìnnà sí Tolúwo. Torí wípé eyín táwọn èèyàn bá àti bí ìlú ṣe rí nígbà wọn ṣe mú un. Torí ìdí èyí, ọba Olúwo, ọba tó ṣe pé first class ní nípínlẹ̀ Ọ̀ṣun, first class. Ẹ já gbàgbé bóyá ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àṣà, ìwà tó ń wù níwọ̀n ìgbà tí sì ń bẹ lọ́ba, tí ìlú recognize ẹ̀, tí ìjọba recognize ẹ̀, yẹ kan. Torí pé àwọn èèyàn mọ̀ pé ìpele ọba tá a ní mẹ́ta ni ìpele ọba tá a ní. Ibi ààyè àwọn ààyè tó ga tí wọ́n á fi ilẹ̀ ń bẹ̀, kò wá ṣe dandan kéèyàn jẹ́ ọba o kó tó lè jókòó ń bẹ̀. Àwọn gómìnà wọ́n lè pe gómìnà nígbà tí aṣojú ààrẹ wá àárìbí tí wọ́n fi sí. Báyọ̀ Adélábù yóò sì dọ̀bálẹ̀ fún gbogbo lọ́balọ́ba ni. Ó lè sọ̀yàn di èèyàn pàtàkì. Ó lè sọ̀yàn di èèyàn pàtàkì. Lórí èèyàn gbogbo àárí Olúwo pàpà bínú lọ, Olúwo bínú padà, wọ́n jókòó, wọ́n ṣe gbogbo ẹ̀ torí pé àṣeyẹ la pè é. Àṣìṣe lè wà lọ́dọ̀ àwọn tí Wọ́n to àga kólúwòó claim right ẹ̀ yìí pé ààyè mi kọ́ yìí, ààyè mi rèé. A máa wà bẹ́ẹ̀. Irú ẹ̀ ṣẹlẹ̀ sí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́. Wọ́n lọ sí pàdé kan, wọ́n wá gbé àga, wọ́n wá to àga nílẹ̀ Yorùbá. Wọ́n mú wọn síwájú, wọ́n tún bá wọn mí o. Ọba Èkó ń bẹ́ẹ̀ o, Olúbàdàn ń bẹ́ẹ̀ o. Wọ́n to àwọn ọba báyẹn láwọn ọba tí wọ́n mú tí wọ́n bá fẹ́ lọ ṣe ìpàdé. Láwọn Aláké, wọ́n to àwọn ọba tí wọ́n mú báwọn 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 báwọn. Ṣùgbọ́n àwọn tí ó lè wájú tiwa, Ọ̀ọ̀ni àtàláàfin ni. Wọ́n wá Àbáṣà ní bẹ níjọba ńgbà náà, wọ́n wá to àga, àwọn ẹ̀mí àti wá jókòó, wọ́n fẹ́ lo chance nígbà tí Aláàfin kú bàbá yèyé Àtàndá àtọ́ ọmọ bọ̀, orí àga Àbáṣà ló lọ jókòó sí. Iṣẹ́ ti to àga, ṣé ìtẹ́fílẹ̀ fọ́gà yín ni? Nígbà Àbáṣà dé, ó rẹ̀ nìyí. Wọ́n sì ṣèmíì tí wọ́n gbàgà tí Aláàfin fa àga ayọ̀ tó gbàgà rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ Ọ̀ọ̀ni lọ́wọ́ iwájú, torí pé gbogbo tá à ń ṣe ìtàn ni. Tí Aláàfin ò bá kọ́ ń gbà wọn, nígbà bá yá wọ́n gbà láàfin yọ, tó bá yá wọ́n gbà Ọ̀ọ̀ni yọ. Ẹ mà wọ́n tá a ní lókè ọ̀yà. Irú àmọ́ wà, irú àmọ́ wà. Tó ká mẹ́jọ́rọ̀ yìí pé níbo ló yẹ kẹ́nì kó jókòó sí, níbo ni ó yẹ kẹ́nì kó jókòó sí. First class ọba lolúwo nípínlẹ̀ Ọ̀ṣun o. Lára àwọn first class ọba Olúwo wà nípínlẹ̀ Ọ̀ṣun. Sòkéyìn ó yé wa, first class, lára àwọn first class ọba lolúwo wà nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹkú mẹ́ńtẹ́ ẹ ní ẹ mọ̀ pé mi èèwọ̀n láàbọ̀ tó bá ti di bí ìtàn, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ ni pé ká má sọ òun. Níwọ̀n ìgbà tó ṣe pé Olúwo ń bẹ lórí àpèrè rẹ̀, níwọ̀n ìgbà tó ṣe pé ìlú fẹ́ tíjọba náà sì ń fọwọ́ sí i, first class lolúwo. Torí pé ntọ́lúwo ọmọ claim ni pé àwọn ọba kan ń bẹ tẹ́ ẹ fi ààyè wọn lẹ̀ ń bẹ̀ wọn, tó sì bá wọn sì jọ jẹ́gbẹ́. Ẹ rí i pé kí bàbá wa Ọba Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wá dé, kí wọ́n wá lọ fi wọ́n sí ààyè tí ìpele kejì, inú àwa ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dùn, inú àwa tá a mọ̀ tán òpìtàn ò ní dùn, torí Imperial Majesty ní bàbá wa Ghandi ọba Ògbómọ̀ṣọ́. Ọba mẹ́ta ni wọ́n fún nínú gìsẹ́ẹ̀tì tí wọ́n ṣe kẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́. Aláàfin àwọn tí ń ní tipẹ́, wọ́n wá upgrade Olúbàdàn àti Ṣọ̀ún sí Imperial Majesty. Ìtàn ìlú ni wọ́n fi ń wò. Nígbà tó le, mo ti sọ náà ní ìjọ wo níjẹta, Ògbómọ̀ṣọ́ dúró, ó sì kó ọ̀pọ̀lọpọ̀ ìlú sábẹ́, ó dáàbò bò wọ́n. Eléyìí náà sọ di nǹkan. Ìbàdàn dúró, ó kó ọ̀pọ̀lọpọ̀ ìlú sábẹ́, ó di Ìbàdàn Empire, ó gbalẹ̀ lọ rẹpẹtẹ. Eléyìí náà sọ di nǹkan. Èyí tá a ti wá ń bá bọ̀ kẹ́yìn iná ní Ọ̀yọ́ Empire. Nígbà àwọn òyìnbó sì dé, ìwọ Ìbàdàn, ta ni bàbá yín? Aláàfin Ọ̀yọ́. Ìwọ Ògbómọ̀ṣọ́, ta ni bàbá yín tẹ̀ ń wárí fún? Aláàfin Ọ̀yọ́. Bó ṣe rí nu, gbogbo ẹ̀ ń bẹ lákọọ́lẹ̀.
Tó òun nìyẹn o, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Laji Abbas yìí o. Ẹ̀ kí lè ròyìn nípa gbogbo ohun tó ṣàlàyé nípa Olúwo tilẹ̀ Ìwó, tó sọ nípa Ọọ̀ni, nípa Aláàfin, ohun tó sọ nípa Aláàfin tuntun pàápàá, irú kábíyèsí tó jẹ́ àti irú àwọn ọ̀wọ̀ wo gan là ń fún àwọn kábíyèsí wa láyé òde òní. Ǹjẹ́ a ṣe ń bọ̀wọ̀ fáwọn kábíyèsí bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kí ló ti wá yí padà nípa ọ̀rọ̀ àwọn kábíyèsí láyé òde òní? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o. Kí lè ròyìn lórí gbogbo àwọn ọ̀rọ̀ tó lágbára tí Laji Abbas tú kalẹ̀ nípa ipò tí àwọn kábíyèsí yìí wà Gẹ́gẹ́ bó ṣe sọnù fọ́nrán. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.